Hallelujah. Hallelujah. Oh. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní ìyìn lọ́wọ́. Ọba tó ń ṣe gbogbo nínú gbogbo. A gbé ọ ga fún ìyanu rẹ̀, a gbé ọ ga fún orúkọ rẹ̀, a gbé ọ ga fún ààbò rẹ̀ lórí ayé wa gbogbo. Ọlọ́run, a gbé ọ ga fún tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ ohun tó ti dáwọ́lé, ohun tó ti parí. A fún ohun tó ti bẹ̀rẹ̀. Bàbá, ó mọ̀ ṣeun o. Ọba tí ń gbọ́ àdúrà, mọ̀ ṣeun. Ọba tó ní ká pèpè, òun ó dáhùn, òun ó fún wa lágbára tí a kò mọ̀ wá. A fẹ́ fún wa lágbára tí ìwọ Ọlọ́run ó fi hàn lórí ayé wa lónìí, tí gbogbo ojú ó sì hàn sí pé ìwọ ni Ọlọ́run. A fún wa agbára tí ìwọ Ọlọ́run ó fi sórí ayé wa tó fi sínú ayé àwọn ọmọ wa gbogbo. A fẹ́ fún ohun ọ̀tun tí ìwọ Ọlọ́run yóò ṣe. Èyí táyé fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run pálágbára ní ọ́, bàbá gbọpẹ́ wa. Lónìí a wojú rẹ fún ìyanu. Ìwọ la tọ̀ wá, ìwọ la fi ọ̀rọ̀ ayé wa lọ. Ìwọ ló lè bá wa ṣe. Ìdí tá a fi wá rèé. Ẹ̀mí mọ́, ìwọ lè yanjú rẹ̀. Ó lè parí rẹ̀ nínú gbogbo. Bàbá, náwó agbára jáde. Lórúkọ Jésù, Olúwa náwó agbára jáde. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kàn ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kàn ọ́ nínú ayé àwọn èèyàn yìí. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kàn ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá gbaṣẹ́ ṣe. Ah. Ó yá gbaṣẹ́ ṣe. Ẹ̀mí má gbaṣẹ́ ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa gbaṣẹ́ ṣe. Kí ogun ayé àwọn èèyàn kó dógun ìgbàgbé, Olúwa gbaṣẹ́ ṣe. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ó yá gbaṣẹ́ ńlá ṣe. Ẹ má gbaṣẹ́ rẹ ṣe. Iṣẹ́ kan Ọlọ́run alààyè lórúkọ Jésù, gbaṣẹ́ ṣe. Jẹ́ kí ìdè kó já. Jẹ́ kí ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Jẹ́ kí ìwòsàn àti ìmúláradá lórúkọ Jésù kó farahàn. Olúwa ṣe bẹ́ẹ̀. Orúkọ rẹ̀ yóò sì gbé ga. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa o. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ àtọwọ́ ìwòsàn rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run ó máa ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó pọ̀ nípa àti agbára ó máa ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ó máa ṣe o. Ó ṣe fún oore ọ̀fẹ́. Ó ṣe fún àánú. Ó ṣe fún ògo. Ó ṣe fún ẹwà rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mi ó máa ṣe o. Ọba tó pọ̀ nípa àti agbára ó ṣe. Ọba tó pọ̀ nípa àti agbára ó máa ṣe é. Ọmọ Ọlọ́run, gbé Jésù gáǹbì tó wà sẹ́. Gbéga kó fi gbogbo ọkàn yín. Olúwa ó ṣeun lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò gbàgbé rẹ, ọba tí ò fi ọ́ sílẹ̀. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Alágbára ó mà ṣe é. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ. Ọba tí ń pa ọ́ mọ́. Ẹ o, Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run mà ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ẹ fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa, nítorí àánú Bàbá, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró. Ó yá, fọpẹ́ fún sẹ́, ó fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa bàbá mi, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó fi ọpẹ́ fún Olúwa, Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ̀ ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mọ̀ ṣe o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀, ọba tó òjòjú tì ọ́. Yìn Olúwa o. Ọlọ́run àgbáyé o, ẹ gbé ga, yìn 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 Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbé ga, yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbé óyá, yìn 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 Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbé ga, yìn yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbé óyá, yìn yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, kábíyèsí ńlá, yìn alágbára. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbé óyá, yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbé ga, yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbé óyá sẹ́yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, óyá sẹ́yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbé yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbé ga. Oyin Ọlọ́run àgbáyé o, ó yá gbéga sẹ́. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbéga. Ẹ̀yin Ọlọ́run àgbáyé o, ẹ gbéga. Oyin Ọlọ́run àgbáyé o, ẹ gbéga. Yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o, ó yá bàbá mímọ́, yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o.
Lọ́pẹ́ yẹ. Kò máa sọ́ba bí rẹ̀ rárá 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 rárá. Kò máa sọ́ba bí Jésù rárá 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 rárá. Kò máa sọ́ba bí rẹ̀ rárá rárá rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìyìn ló yẹ o. Ṣeun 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 ṣeun. Ìyìn ló yẹ Jésù. Ṣeun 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 ṣeun. Ló yẹ o. Ṣeun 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Nínú àwọn ọ̀run, bàbá, ìwọ ló tó láti gbéga. Kábíyèsí nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Olúwa nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Kábíyèsí ńlá nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Nínú àwọn ọ̀run, bàbá, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Olúwa nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Dúpẹ́ lọ nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Kábíyèsí ńlá nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Olúwa nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, bàbá, ìwọ ló tó láti yìn. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun o. Jésù ṣe. Alágbára ń sọ ni o mà ṣe. Ọlọ́run tó bá ń gbẹ̀rù rẹ láyé, ọba tí òjòjú tì ọ́, Olúwa mà ṣeun lórí ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù, fi ọpẹ́ fún, ẹ fi ìyìn fún sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Oh, thank you, Jesus. Jésù mà ṣeun o. Oh, ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó mú lérí ṣẹ? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí? Ta ló dàbí alágbára jùlọ? Ta ló dàbí kábíyèsí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó mú lérí rẹ̀? Ó ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí, ń bà mí sẹ́, ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó fìdí Yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Bàbá mi máa ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìrẹ́ lẹ́nu mi sẹ́, ìrẹ́ lẹ́nu mi, ìrẹ́ lẹ́nu mi o, ìrẹ́ lẹ́nu mi o. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́, ìrẹ́ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́, ìyẹ́ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́, ìyẹ́. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọba tó fìdí ayé sọlẹ̀, Olódùmarè ńlá. Ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá mímọ́ ìyẹ́ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ o, ìyẹ́ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀, ìyẹ́ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ó lànà létí òkun alágbára gíga o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Orí ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́, ìyẹ́ lẹ́nu mi. Ọba tó fìdí rákìlú sàkàtàyà, ìyẹ́ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀, Olódùmarè ńlá. Màdàbúradàkàtà yàbá ṣàtàyàbá ó yá o, alágbára gíga, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ ooo, ó yá, ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá mímọ́, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́, ẹ̀rù rẹ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá lágbára, ẹ̀ ń bà mí. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo gbé ayé mi dé. Ọlọ́run, mo gbé iṣẹ́ mi dé. Kí ló gbé dé wájú Ọlọ́run? Olúwa, mo gbórí mi wá, mo gbé ayé mi tọ̀ wá. Ọlọ́run, mo tọ̀ wá lónìí, náwó agbára rẹ. Olúwa, náwó agbára jáde. Wọ́n agbára tí ń bá ogun wí, tí ń gbé ogun mì. Wọ́n agbára ńlá, Olúwa, nà jáde sórí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, náwó agbára ńlá. Wọ́n agbára ńlá tí ń fa ayé ẹni láṣeyọrí. Wọ́n agbára tí ń dá ogun dúró, tí ń bá ogun wí. Wọ́n agbára tí ń gbé ayé ẹni ga láyé. Olúwa, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ̀mí mímọ́, náwó agbára rẹ jáde lónìí. Ẹ̀mí mímọ́, náwó agbára rẹ jáde. Porúkọ Jésù, kí Ọlọ́run kó náwó agbára rẹ jáde. Kó bá ogun ọ̀tá wí, kó gbé ogun mì. Porúkọ Jésù. Olúwa, náwó agbára jáde. Kí ìjì kó dákẹ́ jẹ́. Olúwa, náwó agbára jáde. Háì màgàlè bá ọ̀sàdà gbàdúrà sẹ́. Olúwa, náwó agbára jáde ní gbogbo ọ̀nà tó gba Ọlọ́run gbọ́ fún wa. Olúwa, náwó agbára jáde. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, kọ́lọ́run kó náwó agbára rẹ̀ jáde, kí ogun kó wọlẹ̀, kó bá ogun wí lórí ayé rẹ̀. Olúwa, náwó agbára jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ rí agbára rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ rí ìṣẹ́gun rẹ̀. Ẹ̀mí máa náwó agbára jáde. Borúkọ Jésù dáadáa. Olúwa, náwó agbára rẹ̀ jáde. Ọwọ́ ògo, Olúwa, nà jáde. Ọwọ́ agbára, nà jáde. Ọwọ́ àṣeyọrí, nà jáde. Ọ̀nkàtà yàbàbọ̀ sàtáyàbà. Borúkọ Jésù. Ẹ̀mí máa náwó agbára jáde. Ẹ̀mí máa náwó agbára rẹ̀ jáde. Ní orúkọ Jésù. Nà jáde, nà jáde, nà jáde, nà jáde.
Nà jáde, nà jáde kójú kó tọ̀tá. Olúwa, nawọ́ agbára jáde. Ọba tó nawọ́ agbára nílẹ̀ Íjíbítì, Masai Dabaka, tó gbé Fáráò àtàwọn ọmọ àwa rẹ̀ sínú òkun pupa. Ó yá, nawọ́ agbára jáde. Orúkọ Jésù, mo fẹ́ rí agbára rẹ̀. Olúwa, mo fẹ́ rí agbára rẹ̀. Olúwa, mo fẹ́ rí ìṣẹ́gun rẹ̀. Olúwa, mo fẹ́ rí ìdáǹdè rẹ̀. Olúwa, mo fẹ́ rí ìwòsàn rẹ̀. Olúwa, mo fẹ́ rí ìtúsílẹ̀ rẹ̀. Àní gbàdúrà, gbogbo Ọlọ́run sọ pé òun lè ṣe. Ó yá, mo fẹ́ rí. Orúkọ Jésù, mo fẹ́ rí agbára rẹ lónìí. Màtídàbà kó tayaba. Orúkọ Jésù, mo fẹ́ rí ìṣẹ́gun rẹ lónìí. Mo fẹ́ rí ìdáǹdè rẹ. Orúkọ Jésù, nawọ́ agbára jáde. Wọ́n agbára tí ń bo ayé láṣìírí ní orúkọ Jésù. Wọ́n agbára tí kì í dójú ti ẹni ayé ẹni. Olúwa, nawọ́ agbára jáde sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà sínú ayé àwọn ọmọ mi, ní ìrìn àjò mi gbogbo. Orúkọ Jésù, ẹ̀mí má nà jáde. Ó yá, nawọ́ agbára yìí jáde ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ń tú orí ẹni ṣe. Orúkọ Jésù, kó nà jáde sórí ayé rẹ. Olúwa, nawọ́ agbára jáde, nà jáde, nà jáde, nà jáde sínú ayé àwọn èèyàn yìí, ká lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ó yá, nà jáde. Bàbá, nawọ́ agbára jáde. Olúwa, nà jáde kó o gbógun ayé wọn mì. Ó yá, nawọ́ agbára jáde ní orúkọ Jésù, kó o bá ogun wí, kí ìjì kó dákẹ́ jẹ́. Màílà apra usatayaba ombradakata, kí ọ̀nà àbáyọ kó jáde wá, kí ọ̀nà kó là fún ayé wọn sẹ́. Ọlọ́run, gbàdúrà. Olúwa, nawọ́ agbára jáde. Ọwọ́ agbára tí ń torí ẹni ṣe, Olúwa, nà jáde ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ń gbé ayé ẹni ga, màtídà bàbá tìyàbà. Ọwọ́ agbára tí ń bọ́ ayé ẹni láṣìírí. Ó yá, gbàdúrà níbi tó wà, gbàdúrà sẹ́, kọ́lọ́run kó nawọ́ agbára jáde nínú ọdún inú ayé rẹ ní orúkọ Jésù, kí ayé rẹ kó nítumọ̀, kí ìrìn àjò rẹ kó nítumọ̀ ní orúkọ Jésù, kí ìdáwọ́lé rẹ kó yọrí sí rẹ. Olúwa, nawọ́ agbára jáde. Ẹ̀mọ́ nà jáde, nà jáde, nà jáde, nà jáde, nà jáde, nà jáde. Ó yá, nà jáde, ó yá, nà jáde, ó yá, nà jáde, ó yá, nà jáde. Gbàdúrà kọ́lọ́run kó nà jáde. Ẹ̀mọ́ nawọ́ agbára jáde sórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, nà jáde. Rajaba bó sáìkà pàlíàbà rẹ́ńpẹ́lú sẹ́kẹ̀tẹ̀lẹ́bọ̀. Ó yá, nawọ́ agbára jáde. Ó yá, nawọ́ agbára jáde. Ó yá, nà jáde sẹ́. Ó màsáìdà màtúndà gàbáwò. Gbàdúrà sẹ́ orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ẹ̀ má nà jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Mo fẹ́ rí ọ o, Jésù mi, máa bọ̀. Mo fẹ́ rí ọ o, Jésù mi, máa bọ̀. Mo fẹ́ rí ọ o, Bàbá Jésù mi, máa. Ó yá sẹ́, mo fẹ́ rí ọ o, Kábíyèsí Jésù mi, máa. Ó yá sẹ́, mo fẹ́ rí ọ, Olódùmarè ńlá Jésù mi máa. Ó yá, kó máa bọ̀ sẹ́. Mo fẹ́ rí ọ o, Jésù mi, máa bọ̀. Mo fẹ́ rí ọ o lórí ọmọ, lẹ́nu iṣẹ́, ní gbogbo ọ̀nà sẹ́. Mo fẹ́ rí ọ o, Kábíyèsí ńlá Jésù mi máa. Ó yá, kó máa bọ̀ sẹ́. Mo fẹ́ rí ọ o ní wéréwéré, Jésù mi máa ní kíákíá. Mo fẹ́ rí ọ o, Olódùmarè Jésù mi. Ó yá, ní gbogbo ọ̀nà rẹ sẹ́. Mo fẹ́ rí ọ o, Kábíyèsí Jésù mi máa. Ó yá, Jésù mi máa bọ̀. Ó yá o, Jésù mi máa. Ó yá, kó máa bọ̀ sẹ́. O Jésù, ṣí ọkàn rẹ payá sẹ́sẹ́ Ọlọ́run. Jésù mi máa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jésù mi máa bọ̀. Ó yá sẹ́. Jésù mi máa lórí ilé rẹ sẹ́. Jésù mi máa lórí iṣẹ́ rẹ, Bàbá mímọ́. Jésù mi máa. Ó yá, kó máa bọ̀. Jésù mi máa. Ó yá.
Awúsàkàyàbà. Jésù máa óyá óyá. Jésù mi máa bọ̀ óyá. Jésù mi máa bọ̀. Jésù mi máa bọ̀. Jésù mi máa óyá. Jésù mi máa bọ̀. Jésù mi máa bọ̀. Jésù mi máa óyá óyá. Jésù mi máa bọ̀. Jésù mi máa bọ̀. Jésù mi máa óyá óyá. Jésù, tí Jésù bá farahàn lórí ayé rẹ, ogun yẹn gbé. Jésù mi máa óyá óyá. Jésù mi máa bọ̀. Jésù ó farahàn nínú ayé Lásárù, wọn ló ti tán fún, ó ti dẹni ìgbàgbé. Ṣùgbọ́n nígbà tí Jésù farahàn, ẹni tó ti tán ó di ẹni tí ń rìn tí ń fọhùn. The evidence is so real that no one can deny it. Orúkọ Jésù, Jésù farahàn nínú ayé mi. Kí kó gbàgbọ́ pé kó kọ ó dá kéèyàn gbàgbọ́ and you believe, but also let your faith manifest and let your faith produce. Ìgbà tó lọ́wọ́ bá ṣe ohun tó fẹ́ tó dé lóhùn tó ṣèyanu yẹn, inú á dùn, ó rí ìtàn pa. Gbàgbọ́ ọ̀rọ̀, ó mọ̀ pé yes, pé Ọlọ́run wà pẹ̀lú ẹ. Orúkọ Jésù, ẹ má farahàn lórí ayé mi. Mo fẹ́ rí ọ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Mo fẹ́ rí ọ, Jésù, ó yá fara rẹ hàn. Ìwọ àjíǹde àtìyè, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tí ń tú orí ẹni ṣe, tí ń tú ayé ẹni ṣe. Orúkọ Jésù sẹ́, kó farahàn, kó bá ogun wí, kó gbé ogun mì. Mo ní kó bá ogun wí, kó gbé ogun mì. Kí ogun ayé rẹ kó dogun ìgbàgbé. Ayàbá káyàbá wọ́n sàtáyà. Kí ìjà rẹ kó tán lónìí. Orúkọ Jésù, Olúwa fi agbára rẹ hàn lórí ayé mi sẹ́. Olúwa náwó agbára jáde. Olúwa náwó agbára jáde. Ọwọ́ agbára tí ń bo ayé ẹni láṣìírí. Ọwọ́ agbára tí ń bá ayé ẹni ṣe tiẹ̀. Olúwa náwó agbára jáde. Ọwọ́ agbára tí ń dá ogun dúró. Ọwọ́ agbára tí ń gbé ogun mì. Orúkọ Jésù, Jésù náwó agbára jáde. Rágàbàkàbàyàbà, náwó agbára jáde. Kó wá ẹ̀tọ́ mi rí fún mi. Olúwa náwó agbára jáde. Kó lànà àbáyọ kankan. Olúwa náwó agbára jáde. Kó gbé orí mi sókè. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa náwó agbára jáde. Kí ọ̀nà kó là. Olúwa náwó agbára jáde. Ní orúkọ Jésù, rakapaliaba, kí ire rẹ kó tiẹ̀ lọ́wọ́. Olúwa náwó agbára jáde. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá tí ń tú orí ẹni ṣe. Ọwọ́ agbára ńlá, màkáyà bàbá sàkádà rámbùràkàtẹ́kàbà, tí gbé ayé ẹni jáde ní ipò ẹrú láyé. Ó yá, náwó agbára jáde. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbà ó pọ orúkọ Jésù. Ọlọ́run tú ayé mi tò, gbogbo ń táyé ti wó palẹ̀. Ohun tí mò ń wò, mò ń wo bíi like a shop, kéèyàn ní shop, like shop yẹn wọ́n dàbí ẹni pé ilé ìtàn fẹ́ páànù kọ́, tó dẹ̀ jẹ́ bí igi ni, jẹ́ bí igi ni bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n máa wo ilẹ̀ lẹ́ẹ̀ ló wà bẹ́ẹ̀, wọ́n ti wó bẹ́ẹ̀, wọ́n ti wó bẹ́ẹ̀, wọ́n wó ṣọ́ọ̀bù yẹn bẹ́ẹ̀, wọ́n wó ibi igi àti páànù bẹ́ẹ̀ kó wó sílẹ̀ lẹ̀. Orúkọ Jésù, ẹni tí ń tó ayé ẹni tò kó tutù fún ọ. Gbogbo ìjì, gbogbo ìjì tí ń wó ayé ẹni mọ́lẹ̀, gbogbo ìjì tí ń wó iṣẹ́ ẹni mọ́lẹ̀, gbogbo ìjì tí ń wó ògo ẹni mọ́lẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ìjì náà wí, ẹ gbé ayé mi dìde. Orúkọ Jésù, mú tòlẹ́ àbá usakayaba. Orúkọ Olúwa, gbé ayé mi dìde. Olúwa, gbé ọ̀nà mi dìde, gbé iṣẹ́ mi dìde, gbé ìrìn àjò mi dìde. Ó yá, porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, gbé mi dìde. Ó yá, gbé mi dìde. Ó dá kí ìyanu kó ṣẹlẹ̀ nú ayé mi. Fẹ́ kó porúkọ Jésù. Ó dá kí ọ̀nà kó là fún ọ. Ó dá kí ògo rẹ kó tàn bí òòrùn jáde. Ẹ porúkọ Jésù. Ẹ̀mí má gbé ayé mi dìde.
Gbé ayé àwọn ọmọ mi dìde. Gbé iṣẹ́ mi dìde. Ọlọ́run tí mo gbẹ́kẹ̀lé, màwúrà báwù ṣáìdà káyà. Wọ́n tó ní kí n ké pè ọ́ pó dáhùn. Wọ́n tó ní kí n wojú rẹ fún ìyanu. Ó yá, lónìí, gbé ayé mi dìde. Ó yá, gbé ọ̀nà mi dìde. Ní orúkọ Jésù, gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó gbé ayé rẹ dìde. Ó dá kó dìde. Ó dá kí ayé rẹ kó dìde. Ó dá kí ayé ọmọ rẹ kó dìde. Ó dá kí iṣẹ́ rẹ kó dìde. Láàrin ẹbí, ó yá, kọ́lọ́run kó gbé ọ dìde. Ní darababo ṣàìdàbà. Forúkọ Jésù, ó dẹ kó wọ bí gíga yẹn lọ o. Ráyàbà wùsàdàbà. Ó dẹ kí ọmọ rẹ kó wọ bí gíga lọ. Ó dẹ kí iṣẹ́ rẹ kó wọ bí gíga lọ. Mọ̀mọ́ Ọlọ́run, porúkọ Jésù. Olúwa, gbé ayé mi dìde. Olúwa, gbé ìrìn àjò mi dìde. Morúkọ Jésù. Gbogbo agbára tó ní ilẹ̀ ni. Ó yá, báwí. Ẹ̀ má fà mí lọ́wọ́ sókè. Gbàdúrà, fà mí lórí sókè. Ó yá, ó yá, ó yá o. Porúkọ Jésù. Gbé mi dìde o. Ẹ̀ má gbé mi dìde. Àní gbàdúrà, ó dá kó dìde nínú ọdún yìí ni. Ó dá kó dìde ní orúkọ Jésù. Ó dá kó dìde lọ́wọ́ ìràkòrò ayé. Ó dá kó dìde ní orúkọ Jésù. Ó yá, kó dìde. Ẹ̀ má gbé mi dìde. Ẹ̀ má gbé mi dìde. Ó yá, mo fẹ́ wọ bí eré mi lọ. Mo fẹ́ wọ bí ayọ̀ mi lọ. Àní gbàdúrà kọ́lọ́run kó gbé ọ dìde nínú ọdún yìí ni. Ẹ̀ má gbé wọn dìde. Gbàdúrà, Olúwa, gbé wọn dìde. Gbé àwọn èèyàn dìde. Olùgbàlà, gbé wọn dìde. Orúkọ Jésù. Ó yá, gbé mi dìde. Olúwa, gbé mi dìde. Ó dá kí ìyanu kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ó dá kó wọlé òrógó lọ ní orúkọ Jésù. Ó yẹ kó ṣàṣeyọrí. Gbàdúrà sẹ́. Olúwa, gbé mi dìde. Ó yá, gbé mi dìde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ wó eré mi palẹ̀, gbogbo agbára tó ní kó ṣubú sílẹ̀ lẹ̀, gbogbo agbára tó ní kó wà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe wà yẹn, wọ́n like ẹ̀ bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀ ayé wọ́n like ẹ̀ wà ní ìtìjú, wọ́n love ẹ̀. Mi rí iṣẹ́, mi rí kíní kan, they love it, they enjoy it. Níjọ́ tó bá bẹ̀ sí sọ fún wọn pé, ah, nǹkan mà ti ń ṣe jọ́mjọ́m, nǹkan mi dé. Ìwọ, kí ló ń ṣe jọ́mjọ́m fún ọ? Ìwọ tó yẹ pé àwọn fẹ́ kó gbó máa sọ pé, ah, ẹ ló ṣe mo lè rí dọ́là mẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣàkóso máa wà nípa àbí ṣé gàrí díẹ̀ wà. Àgbà ẹ má wọrí, àmú gàrí má báyìí o, ẹ̀bà ní ń tẹ̀. A ní nǹkan míì dé o tún rọ́bẹ̀ jẹ́ mọ̀fẹ́. Orúkọ Jésù, máyàbá káyàbá wùsàtàyàbá. Gbogbo agbára tó ní pé kí n wà ńlẹ̀, ẹ̀mí mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Ta ni mo tún fẹ́ sọ fún? Ta ló fẹ́ wí tiẹ̀ fún? Wọn ò ti sọ títí títí, àwọn ayé sọ pé eléyìí tó gẹ àwọn náà níta àwọn táwọn náà ń gbé. Màyà bàbá sàtáyàbà òun yọjú báyìí, wọn àwọn méjì ń tilẹ̀kùn wọn pé ó tuntun ń bọ̀, àròyé ní òwì wáyàbá ó sàyídàkáyà. Ọlọ́run ló lè bá sọ tí ò ní sùn. Ọlọ́run tí kì í sùn, tí kì í rẹ̀. Ó yá, ọ̀rọ̀ ayé mi fẹ́ gbé ayé mi dìde. Ó yí ìrìn àjò tí mo rìn ẹ́ gbé mi dìde. Ó dá kí n wọ bí gíga lọ́láyé. Ó dá kó rí ọwọ́ mi kó tókè. Ráyàbà tún dàgàbà. Ó yẹ kó ọwọ́ mi kó gbárí inú ọdún yìí. Ó yẹ kó ọdún yìí kó jẹ́ ọ̀tun fún mi. Ó dá kí n ṣe rere ní orúkọ Jésù. Ó dá kí n rí ìyanu. Àní pọ̀ orúkọ Jésù sẹ́, kí Ọlọ́run tó pọ̀ ní pátágbára, ẹni tó ṣẹ̀dá ayé rẹ, kó gbé ọ dìde. Ẹ̀mí máa gbé mi dìde. Màá ní dàdí àbáwò sàtàyàbà. Ó yẹ gbé iṣẹ́ mi dìde. Ẹ gbé ìrìn àjò mi dìde. Ẹ gbé ìdáwọ́lé mi gbogbo dìde. Ẹ gbé ayé àwọn mi dìde. Àmọ́ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó gbé ọ dìde. Ó dá kó dìde ní ọdún yìí ní orúkọ Jésù. Ó dá kó dìde. Màyàbà kàtàyàbà, kó wọ bí ayé rẹ lọ ní orúkọ Jésù. Ó dá kó dìde, kó ṣe rere láàrin ẹgbẹ́. Ó dá kó ṣe rere láàrin ọ̀rẹ́. Ó dá kó ṣe rere lórílẹ̀‐èdè yẹn. Ó dá kó ṣe rere. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ọ̀nà àbáyọ mi, Olúwa là á. Mo wá gbàdúrà fún ẹni táyé dààmú rẹ̀, tó wó nǹkan rẹ̀ palẹ̀. Ẹ̀mọ́ tí ń tú ayé ẹni tò, kó tutù. Ẹ̀mí ẹ̀mọ́ tó ń tú ayé ẹni tò, kó tú ayé rẹ̀ tò. Ẹ̀mọ́ tí ń tú ọ̀nà ẹni tò, kó tú ọ̀nà rẹ̀ tò. Ẹ̀mọ́ tí ń tú orí ẹni tò, kó tú orí rẹ̀ tò.
Gbogbo tí ayé ti wó lulẹ̀ ní orúkọ Jésù. Múra bí ó sáré káríba ó sáré káríà anyi ari ari ó sáré káríba ó káríà mi ó kárí fọwọ́rẹ́ sáré káríà. Lórúkọ Jésù, ẹ̀mọ́ tí ń tú ayé ẹni kó tú ayé rẹ tò. Mo gbàdúrà fún ọ. Ẹnìkan, ọ̀rọ̀ tìjú tó gbọ́, èyí tó ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ tìjú, ọ̀rọ̀ tó gbọ́ tó bú ẹkún o, ẹnìkan ni mò ń bá wí o. Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí ni o. Ọ̀rọ̀ ẹnujọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, wọ́n á sọ jáde sí ẹ. Níbẹ̀ náà lomi ti ń bọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lójú rẹ. Bẹ́ẹ̀ ni ẹkún yẹn lórúkọ Jésù kó dópin. Ẹnu ẹ̀gàn yẹn ráàtì dáadáa tú dàgàbà lónìí kó dópin lórí ayé ẹ. Ẹnu ẹ̀gàn kó dópin. Ẹnìkan mò ń gbàdúrà fún yẹn. Ẹnu ẹ̀gàn, ohun tó ń táyé sọ sí ọ tó pọ̀ ọ́ lẹ́kún, màtídà bàbá òsàtà ya bàbá òsàtà, ohun táyé sọ tó mú mi jẹ́ jáde lójú rẹ pé èmi náà mo dì báyìí, lónìí kó dópin sẹ́. Ẹ o, ògo rẹ hàn láyé mi, bàbá o bàbá. Ògo rẹ hàn láyé mi, bàbá. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá o. Ògo rẹ hàn láyé mi, bàbá. Káyé mọ̀ pé ìwọ lọ́ba tó dá mi. Kẹ́bí lè mọ̀ pé ìwọ lolùgbèjà mi. Ó yá, ó rọ̀ mọ́ ọ ìlérí rẹ̀, olùgbàlà. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá. Ó yá sẹ́, jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá o bàbá. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá o bàbá mímọ́. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá bàbá. Kára lè mọ̀ pé ìwọ lọ́ba tó dá mi. Kẹ́bí lè mọ̀ pé ìwọ lolùgbèjà mi. Ó mọ̀rọ̀ mọ́ ìlérí rẹ̀, olùgbàlà. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá o. Ó yá sẹ́, jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá. Jẹ́ kógo rẹ hàn lórí iṣẹ́ mi, bàbá o bàbá mímọ́. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá. Ó yá o, kẹ́bí lè mọ̀ pé wọ́n lọ́ba tó dá mi. Ọ̀rẹ́ lè mọ̀ pé ìwọ lolùgbèjà mi, bàbá. Ó rọ̀rọ̀ ràn ìlérí olùgbàlà. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá. Ó yá, jẹ́ kógo rẹ hàn láyé mi. Ó yá, sọ bẹ́ẹ̀, jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá. Lórí ọmọ rẹ o, jẹ́ kógo rẹ hàn láyé mi. Ọlọ́run ló ní ipá àti agbára lọ́wọ́. Jẹ́ kógo rẹ hàn láyé mi. Ó yá, sọ nínú ọdún yìí, jẹ́ kógo rẹ hàn láyé mi. Ó ràgà bàbá bó ṣe kékeré bó. Jẹ́ kógo rẹ hàn láyé mi. Ó di dandan sẹ́, jẹ́ kógo rẹ hàn láyé mi. Mo ní kó sọ bẹ́ẹ̀, kógo rẹ hàn lórí iṣẹ́ mi, bàbá. Ó yá sẹ́, jẹ́ kógo rẹ hàn láyé mi. Lórílẹ̀‐èdè tó wà yẹn, ó yá, jẹ́ kógo rẹ hàn láyé mi. Ó yá, lórúkọ Jésù, jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá. Ó yá sẹ́, jẹ́ kógo rẹ hàn láyé mi lórúkọ Jésù. Jẹ́ kógo rẹ hàn láyé mi, bàbá. Sọ bẹ́ẹ̀, kógo rẹ hàn láyé mi. Ó yá, kógo rẹ hàn láyé mi, bàbá. Ó di dandan ni, jẹ́ kógo rẹ hàn láyé mi. Ó yá, lórúkọ Jésù. Kógo rẹ hàn lórí iṣẹ́ mi. Ó yá sẹ́, bàbá mímọ́, kógo rẹ hàn láyé mi. Ó di dandan lórúkọ Jésù. Kógo rẹ hàn láyé mi, bàbá. Sọ bẹ́ẹ̀, kógo rẹ hàn láyé mi, bàbá. Sọ bẹ́ẹ̀, jẹ́ kógo rẹ hàn láyé mi. Ó yánú ayé ọmọ rẹ ń kọ́, kógo rẹ hàn láyé mi.
Lórí iṣẹ́ rẹ, bàbá mímọ́, ògo rẹ̀ láyé mi, ó yá, ògo rẹ̀ láyé mi, bàbá, bàbá mímọ́, ògo rẹ̀ láyé mi, bàbá. Orúkọ Jésù, ògo Ọlọ́run bú jáde. Olúwa, jẹ́ kí ògo rẹ bú jáde, pa ọ̀tá lẹ́nu mọ́. Ẹnu ẹ̀gàn táyé ń yọ sí mi, ẹnu àbùkù múndà yàbá wùsàtà yàbá, Olúwa, pa lẹ́nu mọ́ lónìí. Àbùkù ayé mi kó tán. Mo ní Jábèsì ó tọpọ Ọlọ́run lọ pé kí Ọlọ́run kó gba ẹ̀tọ́ rẹ̀ fún àǹdàlàbà ó sàtàyàbà. Jẹ́ kí ògo ìwọ Ọlọ́run àti ẹwà rẹ bú jáde nínú ayé mi sẹ́. Ó dán kí n ṣeré, ó gbúdọ̀ wáyé lásán. Máyà bàbú sàtàyàbà, ó gbúdọ̀ wálé ọkọ lásán. Nàndàlàbà bàbá o, ó gbúdọ̀ di màmá lásán. Níndàlàbà ó sàkátàyàbò, ó gbúdọ̀ di bàbá lásán. Ní orúkọ Jésù mísùdégẹ̀bò, ògo rẹ yóò farahàn. Ọlọ́run, jẹ́ kí ògo rẹ kó jáde. Máa ń dìde bó kó parí à ògo Ọlọ́run ní orúkọ Jésù tí ayé ò lè dọwọ́ bò, ògo táyé ò lè dọwọ́ bò, ògo tí ò ṣe é gbé pamọ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, fara, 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 gbàdúrà, fara lónìí ní orúkọ Jésù. Mo ní lónìí ní ògo Ọlọ́run bú jáde. Ó yá, bú jáde bí òrùn nú ayé mi sẹ́. Ògo tí ò ṣe é dọwọ́ bò, ó yá, ó yá, ó yá, ògo tí ò ṣe é gbé pamọ́ ní orúkọ Jésù. Ó yá, bú jáde, ó yá, kó bú jáde. Ó dà kó ṣe ṣe fún ọ̀nà ọdún yìí ní orúkọ Jésù. Màyí àbàbò tàyàbà, ó dà kó ṣe ṣe fún ọ̀nà ọdún yìí ní orúkọ Jésù. Mo ló dà kó ṣe ṣe fún ọ̀nà ọdún yìí. Ó dà kí ayé rẹ kó gba àtúnṣe. Ó yá, dé ayé rẹ ní orúkọ Jésù. Ó dà kó gbé ọmọ rẹ jó. Ó yá, ó yá, ó yá. Ó dà kí ọkọ rẹ kó wọ orí. Ó yá, lórúkọ Jésù. Ó dà kó ṣe rẹ, ó dà kó gbàwé ìgbélú rẹ. Ògo Ọlọ́run bú jáde, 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 ògo Ọlọ́run bú jáde. Ẹ̀wọ̀ Ọlọ́run fara, ó yá, fara, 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 ó yá, fara. Mo rò pé òun gbàdúrà bí tó wà. Ragabagabagaba rasekẹtẹkẹtẹ mande katayaba lẹ́mprẹ́dọ̀ kò pẹ̀lẹ́gaba. Ó yá, gbàdúrà. Ògo bú jáde, ògo bú jáde lórí ayé mi sẹ́. Ògo bú jáde lórí ayé àwọn ọmọ mi. Ògo bú jáde lórílẹ̀‐èdè tí mo wà. Ògo bú jáde. Ó yá, ó yá. Gbogbo àgbà tí ń gbòkó kama, gbogbo àgbà tí ń tẹ ògo rì ní orúkọ Jésù, gbogbo àgbà tí ń bo ògo jẹ́ ní orúkọ Jésù. Máa ta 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 máa tó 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 liaba ropelu sẹkẹtẹ. Ó yá, gbà fún mi sẹ́. Ó yá, ó yá, ó yá. Ògo bú jáde, ògo bú jáde, ògo bú jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn kan míì, they don't celebrate glory. Iṣẹ́ wọn ni pé kán pa ògo rẹ̀. Some people in their life, they don't celebrate glory. Kán rí ògo, kí ni wọ́n dùn sí ká àwọn tó ń fọjọ́ pé àwọn kíní wọ́n ní kíní yẹn báyìí ṣe kíní kan, inú wọn ó di tẹ̀tẹ̀tẹ̀ ni. Ẹlòmíì bá ti gbọ́ pé ẹlòmíì fẹ́ sórí, inú rẹ̀ ó máa wú, yóò máa wú, yóò máa wú, yóò máa wú, inú ó máa bí inú ọ̀pọ̀lọpọ̀. Ìwọ náà tó yẹ kó gbẹ́nu dákẹ́, ẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ ẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ ẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀, yóò mọ̀ tó, yóò mọ̀. Wọ́n ti ní ká, wọ́n ní ká ìwọ tó yẹ kó mèṣọ́nu, tó yẹ kó dákẹ́. Joseph ká ló dákẹ́ bó ṣe Ọlọ́run fi hàn án. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Ọlọ́run gbà mí, Ọlọ́run á fi hàn ẹ́ kó ọ̀pọ̀ mi. Ọlọ́run á sọ fún mi pé kíní tó tí mo fi hàn ẹ́ yìí o, kó o dákẹ́ ni, kò sí nǹkan tó kan ẹlòmíì pẹ̀lú ẹ̀. Nǹkan mi àní kò ṣí ẹ̀, nǹkan mi àní kò sọ. Nǹkan tọ́lọ́run ò bá rọ tó bá sọ, tó tọ́lọ́run ò sọ fún yín kó sọ. Ọ̀pọ̀lọpọ̀ kò ó kàn ṣáà ń gbé mi inú. I just look for somebody to share with. Kí ló ń ṣe? Ìwọ tó yẹ kó dákẹ́, kó gbórí rẹ pamọ́, kó gbórí pamọ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń tiẹ̀ mọ́bi tó yẹ kó wà. Wọn náà ní orí tó ń jọ̀ tó ń jòsì. Àdúrà náà ò sì lè gbà náà o. Wọ́n tó yẹ kó gbórí rẹ pamọ́, kó kọ́lọ́n kó dáàbò bò ọ́. Wọn náà lè yẹn ibi lónìí lọ́la, Ọlọ́run ó kọ ọyọ. Orúkọ Jésù, wáyàbá kúlàbà wùsàtà, ògo jáde. Gbogbo agbára tó fẹ́ tògo ayé mi rì, gbogbo agbára tó fẹ́ tògo ìgbéyàwó rẹ rì, gbogbo agbára tó fẹ́ kó parẹ́, orúkọ Jésù, ẹ yẹ gbé ògo mi jáde. Mi wúri káyọ̀bá wùsàtà, Ògo mi ò gbúdọ̀ wọ mi. Ògo ayé àwọn ọmọ mi ò gbúdọ̀ wọ mi. Orúkọ Jésù, ẹ fa ògo mi jáde ní ọdún yìí kí n ṣàṣeyọrí. Ẹ fa ògo mi jáde ní ọdún yìí. Rakapakakapa, kí iṣẹ́ rere kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ fa ògo mi jáde kí n rówó ná, kí n rówó lò. Ẹ fa ògo mi jáde kí ọkàn mi kó balẹ̀. Ẹ fa ògo mi jáde kí n ní àlàáfíà. A máa ń gbàdúrà ní orúkọ Jésù. Ó ná kí ògo ayé mi kó jáde. Ó yá, kó jáde ní ọdún yìí. Ó yá, gbògo mi fún mi ní orúkọ Jésù. Wárí fún mi. Màtúndàgàbà màsúdèkètèkètèkèbà. Àní kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbàre mi o, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbàre mi o, Olúwa gbà á fún mi. Níbi tán bá fi sí, níbi tán bá dé mọ́, Olúwa gbà á o, Olúwa gbàre mi o, Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o, Olúwa gbà á fún mi. Olúwa gbàre mi o, Olúwa gbà, Olúwa gbàre mi o, Olúwa gbà, Olúwa gbà èmi o, Olúwa. Ó yá, béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó tó gẹ́. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó di dandan kí ire rẹ̀ kó wọlé. Olúwa gbà. Ó yá, kó gbà á. Olúwa gbà èmi o, Olúwa gbà fún mi. Olúwa gbà èmi o, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa gbà èmi o, Olúwa. Ó gbàre ayé rẹ fún ọ. Olúwa gbà èmi o, Olúwa gbà mi. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá sẹ́, kí ló ń béèrè? Gbà èmi o, Olúwa. Ó dán kíre kó dé ọ lọ́wọ́. Gbà èmi o, Olúwa gbà. Ó dán kí ọ̀nà àbáyọ kó là. Gbà èmi o, Olúwa gbà. Rágà bàbá sàkàdà. Gbà èmi o, Olúwa gbà. Ó rákàtà yá bàbá sà. Gbà èmi o, Olúwa gbà á fún mi. Olúwa gbà èmi o, Olúwa lórúkọ Jésù. Èmi o, Olúwa gbà fún mi. Olúwa gbà èmi o, Olúwa gbà á fún mi. Olúwa gbà èmi o, Olúwa gbà lórúkọ Jésù. Olúwa gbà èmi o, Olúwa gbà. Ó yá, yá. Olúwa gbà èmi o, Olúwa gbà. Rábàbò síkèdè. Gbà èmi o, Olúwa gbà. Màánà bàbúsà. Gbà èmi o, Olúwa gbà. Ó di dandan ní. Olúwa gbà èmi o, Olúwa gbà fún mi. Olúwa gbà fún mi. Olúwa gbà fún mi. Olúwa gbà. Ire ayé rẹ, Olúwa gbà fún ọ. Olúwa gbà fún ọ. Olúwa gbà fún ọ. Ire ayọ̀ rẹ, Olúwa gbà fún ọ. Ire ayé rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ire àṣeyọrí kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Nínú ọdún yìí, Olúwa gbárí mi fún mi. Nínú àdúrà yìí, ṣe tèmi fún mi. Morúkọ Jésù, ó dán kí ọ̀nà kó là fún ayé rẹ. Ó dán kó orí tiẹ̀ ṣe o, tí o gbúdọ̀ gbé, tí o gbúdọ̀ sọnù. Olúwa gbárí mi fún mi sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ẹ̀mí máa gbárí ayé mi fún mi. Ẹ̀mí máa lọ wárí mi wá fún mi lọ́wọ́ ènìyàn ìkà tó wà. Ó yá, gbà á ní dàdàbò sàtìdàbà. Ó dá kó fún mi rè mí lọ́dún yìí. Ó dá kí n ní àṣeyọrí ńlá. Ó dá kí ọ̀nà àbáyọ kó là fún mi. Olúwa gbárí mi fún mi. Ó yá, gbà á. Ẹ̀yin ogun ọ̀run, gbà á. Ẹ̀yin ogun ọ̀run, gbà á. Ó yẹ lọ gbárí àwọn ọmọ mi wá fún wọn o. Ní orúkọ Jésù.
Àṣeyọrí mi, ẹ gbà fún mi lọ́dún yìí. Mi gbúdọ̀ ráhùn mọ́. Mo orúkọ Jésù, mi gbúdọ̀ wà lẹ́gbẹ́ ẹ̀yìn mọ́. O gbúdọ̀ sílẹ̀ èrò ẹ̀yìn mọ́. Adíyànká wúrà bá wú ṣàtàyàbà. Borúkọ Jésù, ó yá, gbárí mi fún mi. Ẹ̀ má dìde, gbárí mi fún mi. Olúwa gbà, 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 gbàdúrà. Olúwa gbà, gbàdúrà. Olúwa gbà, gbàdúrà lọ́dún yìí, gbà ní oṣù yìí, gbà gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Tó bá wo Psalm 143, Psalm 143, ó sọ níbẹ̀ pé ó ní, "Hear my prayer, O Lord, give ear to my supplications." He said, "In thy faithfulness answer." Nínú òdodo rẹ kó dáhùn hàn. And in thy righteousness, nínú òtítọ́ rẹ, má wọnú ìdájọ́ pẹ̀lú ayé mi. With thy servant in thy sight shall no one be justified. He said, "For the enemy persecuted me, my soul persecuted my soul. They have smitten down my life to the ground." Wọ́n na ayé, wọ́n ti na ayé ọ̀pọ̀lọpọ̀ mọ́lẹ̀. He has made me to dwell in darkness as those that have been long dead. Orúkọ Jésù, ìrètí mi sẹ́ má jò já sófo. Ọ̀pọ̀lọpọ̀ bóyá Joshua mẹ́yẹn ó retí nǹkan kan ní, ah, kí ni a bọ́ sí o, kí ni a ṣẹlẹ̀ o tẹ́lẹ̀ ilé ìwà. Ìrètí mi sẹ́ má jò bọ́ sófo, má jò bọ́ omi. Lópèlú zakatayabo. Mo wo tí ìrètí pínpín, gbogbo ẹni tẹ́ wà náà kó pé àìrètí tẹ pín tán, kò sí. Mo ti ṣe eléyìí tí mo mọ̀ ṣe, mo ti ṣe gbogbo eléyìí tó mọ̀ ṣe ló ti ṣe. Ó wá dàbẹ́ pé ọ̀nà yẹn ò là. Lórúkọ Jésù, kọ́lọ́run kó dìde nínú agbára rẹ̀. Ó yá, ó yá, lórúkọ Jésù, máa ń da ìdá pàwọ́rì ṣáìdà. Olúwa, bí tí ìrètí ti pin lónìí, Olúwa dìde, Olúwa dìde kó ṣe yánu. Olúwa dìde kó ná agbára. Olúwa dìde kó lànà àbáyọ. Gbogbo ìrètí tó ti pín, Olúwa dìde lónìí. Orúkọ Jésù, Olúwa dìde, Olúwa dìde, dìde, dìde nínú ìyanu rẹ sẹ́. Ó dá kí Ọlọ́run kó na orí rẹ òkè. Ó dá kí Ọlọ́run kó na ayé rẹ òkè. Ó dá kó lu àlùyọ́nú ọdún yìí. Ó dá kí ìbùkún Ọlọ́run kó dé bá ayé rẹ. Ẹ pọ orúkọ Jésù. Mi orúkọ bí aṣáìdà. Ó yẹ ẹ fà mí dìde. Mo bẹ tí ìrètí ti pín, níbi tí o ti mọ tó ṣe ṣe mọ́, níbo tí ń gbà níta yá bàbóta. Ta ni fẹ́ bọ̀rọ̀ mi sọ? Ta ni fẹ́ wí tèmi fún? Mo orúkọ Jésù, mo wí tèmi fún ọ. Mo orúkọ Jésù, ẹ̀mí má, mo wí tèmi fún ọ. Mo fẹ́ ṣe rere. Ẹ̀mí má, mo wí tèmi fún ọ. Ojú ò gbúdọ̀ tì mí. Mo wí tèmi fún ọ lórí ọmọ mi. Ó yá, gbàdúrà. Lórí iṣẹ́ mi, mo wí tèmi fún ọ ní orúkọ Jésù. Dìde nínú agbára, dìde nínú agbára, dìde nínú agbára, ṣe bí Ọlọ́run. Nínú agbára, ṣe bí ẹlẹ́dàá, ṣe bí Ọlọ́run. Ọba Ọlọ́run, gbàdúrà níbi tó wà ẹsẹ̀. Sọ fún Ọlọ́run pé o wí tiẹ̀ fún. Ẹ̀mí má, mo wí tèmi fún ọ, mo wí tèmi fún ọ, mo wí tèmi fún ọ, mo wí tèmi fún ọ. Mo fọ̀rọ̀ ayé mi lọ. Mo orúkọ Jésù, lànà ńlá, lànà ńlá, lànà ńlá, lànà ńlá ní orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ rí bí láyé. Mo orúkọ Jésù, Mikali àbá usata bàwúrú kàdídèbò màálì àfúrádẹ. Mo orúkọ Jésù sẹ́, Olúwa, mo wí tèmi fún ọ. Dìde, dìde, dìde ní ọdún iṣẹ́, dìde ní orúkọ Jésù, ní oṣù iṣẹ́, dìde. Mi gbúdọ̀ rẹ̀ yìn. Ó yá, gbàdúrà. Mo orúkọ Jésù, mo wí tiẹ̀ fún Ọlọ́run. Ó yá, gbàdúrà. Olúwa, mo wí tèmi fún ọ ní orúkọ Jésù. Olúwa, mo wí tèmi fún ọ ní orúkọ Jésù. Olúwa, mo wí tèmi fún ọ ní orúkọ Jésù. Olúwa, mo wí tèmi fún ọ ní orúkọ Jésù. Olúwa, mo wí tèmi fún ọ. Ó yá, gbàdúrà. Ẹ̀mí má, mo wí tèmi fún ọ. Ó yá, dìde, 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 dìde. Náà agbára, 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 náà agbára. Olùgbàlà, náà agbára, olùgbàlà, náà agbára, olùgbàlà, náà agbára, olùgbàlà, náà agbára, olùgbàlà, náà agbára. Náà ayé àwọn èèyàn yìí. Ẹ̀ mọ́, wọ́n wí tiẹ̀ fún, wọ́n wí tiẹ̀, wọ́n wí tiwọn fún ọ, ìwọ Ọlọ́run, ní orúkọ Jésù. Ó yá, dìde nínú agbára kó ṣe tí wọ́n láṣẹ pé nínú agbára kó ṣe tí wọ́n láṣẹ yọrí ní orúkọ Jésù. Màtúndà gàbàgàbà. Ó yá, gbàdúrà. Màsúdẹgẹtẹgẹtẹgẹtẹ. Ó yá, gbàdúrà. Ó yá, kó ṣoríire ní ọdún yìí ní orúkọ Jésù. Mo gbàdúrà fún ọ, kó ṣoríire, kó ṣoríire, kó ṣoríire, kó ṣoríire, kó ṣoríire, kó ṣoríire. Kọ́lọ́run kó bọ́ ṣe tiẹ̀.
Kó bọ́ ṣe tiẹ̀, kó bọ́ ṣe tiẹ̀, kó bọ́ ṣe tiẹ̀ ní ọ̀nà ìyanu, kó ṣe tiẹ̀ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. In verse 8, he said, "Cause me to hear thy loving kindness." Mú mi gbọ́. I hope I can see that in that Yoruba language. Only cause me to hear thy loving kindness and cause me to know thy way therein wherein I should walk. Nínú ọdún yìí, ọ̀nà tó rìn, ọ̀nà tó gbé ayé rẹ gbà, ọ̀nà tó máa rìn tó gbà tí ọ̀nà ó fi jágara fún ọ, tí ìyanu fi ṣẹ lórí ayé rẹ, bó ṣe rìn, the way that you going to go this year, the Lord will open the door for you. He said, "Cause me to hear thy loving kindness in the morning." Ní àsìkò tó yẹ ọ́ nìyẹn, the time that fits your life. Sometimes what we are looking for sometimes ìsìn ló yẹ ọ́, ìsìn ire yẹ ọ́, ìsìn ní ire yẹ mí o, ọmọ àdáyà bàbá ó yá ó ìsìn ló yẹ ọ́. Kò sí ìgbà tí yẹn bá ohun rẹ̀ yẹ mí o, ọmọ Ọlọ́run ṣètò ohun rẹ̀ yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò owó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ọkọ yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò ọmọ yẹ ọ́, ọmọ Ọlọ́run ṣètò ilé yẹ mí sẹ́, ọmọ Ọlọ́run ṣètò ìwé ìgbélú ó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ohun èrè yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò oore yẹ mí sẹ́, ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ilé yẹ mí sẹ́, Ọlọ́run ṣètò ọmọ yẹ mí láyé, ọmọ Ọlọ́run ṣètò iṣẹ́ yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ilé yẹ mí sẹ́, ọmọ Ọlọ́run ṣètò àyà ilé yẹ mí sẹ́, ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Mo gbàdúrà ohun tó yẹ ọ́ láyé, that thing that fit your life, that fit your children, ohun tó yẹ ọ́ mìyàdàbà usakaliaba, oore tó yẹ ayé rẹ tí ó tí orúkọ Ọlọ́run yóò fi gbí gíga, ohun ńlá wápìlú sàtìdàbòkòpìlì. I pray, receive it in the name of Jesus. He said, "Cause me to hear thy loving kindness in the morning." Àárọ̀ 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 rẹ ò ní sọnù. In the morning, let me hear the loving kindness, not when it's too late. Actually, there's nothing too late for God. But one thing is that to enjoy things. Bó ṣe máa gbádùn owó ní tó ṣe máa náwó tó máa gbádùn rẹ̀, ó yàtọ̀ sí nígbà tí èèyàn bá pé 80. Kí ni oúnjẹ tó ló fẹ́ jẹ? Eyín wo gan ló fẹ́ fi sán egun? Bẹ́ẹ̀ ni ìgbà tó máa ń de ìgbà wo lọmọ náà gbà wo lè abẹ́ tọ́jú ọmọ dà òun tó pé ọmọ yẹ kọ́ ọmọ tí máa tọ́jú rẹ báyìí. Ohun tó yẹ ọ́ ló yẹ ọ́. Ohun tó yẹ mí lásìkò yìí, Olúwa ṣe mí lóore ńlá. Ohun tó yẹ mí lásìkò yìí ni kò fún mi lọ́mọ mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, sọ fún Ọlọ́run, let me hear the loving kindness in the morning. Rapi rules, I say what fits your life is God Almighty to bless you now. Ohun tó yẹ mí ní kó fi ìbùkún fún. The Lord should bless your life, bless everything about you. Gbàdúrà, ohun tó yẹ mí lásìkò yìí ni pé kó fún mi ní ìwé ìgbélú kí ọkàn mi lè balẹ̀ pé wọ́n tún ń bọ̀ o, wọ́n tún ń bọ̀, ọkàn tún lọ sókè, wọ́n tún ń bọ̀ o, wọ́n tún ń bọ̀ o, wọ́n tún ń bọ̀ o. Mú nǹkan bá wùsà dágàbà má gbàgbẹ́ yẹn kọjá. Ó tó gé Olódùmarè ẹ̀ kàn pé iṣẹ́ ohun tó tọ́ sí ọ, o ò lè fi ṣẹ́, o ò lè ṣe nǹkan tó yẹ kó o ṣe. Ilé o ṣe come home, you can't go. O fẹ́ kó tó bá lọ nǹkan mìíràn rágà bàbá sàtáyàbà. Ohun tó yẹ mí ní kó kí n láṣeyọrí lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ohun tó yẹ mí ní kó bùkún ayé mi.
Somebody lift your voice and pray that Yababo Satayabo, that Lord God Almighty will give to you what belongs to you, what will fit your life. Mezike keria ustakaliaba. Oyekalu predo kapili stira. Somebody lift your voice. The blessing fit my life. Oropelo owó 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 yẹmi o. Ọlọ́run dàbùkún lù mí. Màsíra káyàbá. Àṣeyọrí ayé mi. My success fit your life. Let God Almighty open the doors for you. Somebody lift your voice and pray. Let cause me to hear that loving kindness in the morning. Fali pradokapa. For indeed do I trust. Cause me to know thy way wherein I should walk. For I lift up my soul unto thee. Cause me to know the way. Kó kọ́ mi ní ọ̀nà tí ń rìn, ọ̀nà àbáyọ mi láyé. Ní ni mo sí dá bàbá. Rapirokoteyebo Rakata, deliver me from the enemy. I flee unto thee. Hide me. Má tì mí sí ọwọ́ ìyà Olódùmarè. That's why hide me, O God. Let God hide you and cover your shame. Olúwa dá ògo bò mí. And cover the shame. Somebody pray to God that Lord God to hide you. He said, teach me to do thy will, for thou art my God. My spirit is good. Lead me into the land of unright upon righteousness. Quicken me, O God, for thy name's sake, for thy righteousness sake. Bring my soul out of trouble. Oh, yeah, fà mí jáde nínú ìgbèkùn. Can somebody lift up voice? That Lord God Almighty shall bring your soul out of trouble in the name of Jesus. Bring my soul out of this situation. Oh, yeah, fà mí jáde nínú eléyìí. Ayaba, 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 ayaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olú ẹnìkan mo ṣe ń wò ó, ẹrẹ̀ ló yí ọ ká yìí. Ẹnìkan bẹ́ẹ̀ pọ́n tiẹ̀ bẹ́ẹ̀ pé ẹ mọ̀ pé èèyàn lọ pé kí èèyàn fa ara yẹ́rẹ̀, kó fi ara yẹ́rẹ̀, mud, mud all over, mud, mud. Ẹrẹ̀ ló yí ẹni yẹn pé àwọn tí orí ẹrẹ̀ rèé, ẹrẹ̀ ń bẹ gbogbo ara ni. Ẹ pé èèyàn fara gbolẹ̀ ni. Ẹ pé èèyàn fara gbolẹ̀. Mo gbàdúrà, whatever thing that ayé fi yí ọ, whatever thing that's in your life, mo gbèrè fún ẹ̀jẹ̀ Jésù kó fọ ayé rẹ mọ́, ẹrẹ̀ ayé kó kò lára rẹ. Let God of heaven shower you. Let God of heaven bathe you. Kọ́lọ́run kó fọ̀ ọ́ mọ́. Ẹrẹ̀ tá a fi yí ọ, kọ́lọ́run kó parẹ́, kó kò lára rẹ. Ẹrẹ̀ ìtìjú, kò sẹ́ni tó ní ẹ̀rẹ̀ lára. If you have something your more than your body, nobody will shake you. You look like something wrong. I pray kọ́ gbogbo ẹrẹ̀ táyé fi yí ọ, tó fi yí ọ lára, ẹ̀mọ́ kó dẹ̀jẹ̀ lé lórí, kó pa gbogbo ẹrẹ̀ náà rẹ́. Kọ́lọ́run kó fọ ayé rẹ mọ́, kọ́lọ́run kó fọ̀ ọ́ mọ́, kọ́lọ́run kó fọ ọ̀nà rẹ mọ́, kọ́lọ́run kó fọ̀ ọ́ mọ́, kọ́lọ́run kó fọ ara rẹ mọ́. Wọ́n tó mú ẹrẹ̀ Námánì. The Bible talks about Naaman, that Naaman is a great man, but one thing finish it all. One thing disqualify him. The God the Bible talks about his achievement, but one thing say, but that put him down. Whatever thing that's in your life that is putting you down. You are in the country, thank God, but you are in the husband's house, thank God that you are married, but Mayada Babo Tekete Rosikata, thank God you finished the school. O parí ẹ̀kọ́ yẹn, but o mbondia bí rosikata ònkò ṣùgbọ́n ọ̀ndàlàbàbò satayaba rempelo teketeke pa whatever that been your own today, mo gbẹ̀rẹ̀ o, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì ó ṣùgbọ́n ayé mi, ṣùgbọ́n kan wọ́n láyé mi. What I'm talking about. Ní kò fẹ́ máa la lè ní lọ. Ọba tó wò ó ṣùgbọ́n Jábèsì ó ṣùgbọ́n ayé mi, ṣùgbọ́n kankan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa la tòní lọ, bàbá ọba tó wò ṣùgbọ́n Jábèsì ó yá o, ṣùgbọ́n ayé mi lórí ọmọkùnrin yìí sẹ́ Kan bẹ́ẹ̀ láyé mi. Bàbá o, èmi kò fẹ́ máa la tòní lọ, bàbá. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì, bàbá o, ó ṣùgbọ́n ayé mi. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa la tòní lọ, bàbá. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì. Ó ṣùgbọ́n ayé mi. Every board with everything that disqualified you, with everything that put you to shame, but one don't do to you, but everything that's in your life, Maya babo satileba, mo dó nígbà gbá Ọlọ́run lónìí, gbogbo ṣùgbọ́n ayé rẹ sẹ́, ẹrẹ̀ táyé fi yí ọ lára ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó parẹ́. Maya ba uta yebo saida. Manimbre do kopilu sikata yabo. Manimbre do kopilu sikata. Mauruke telebo kapaliabo sidaba. I decree and I declare in the name of Jesus that fulfillment locate you. So shall it be. In Jesus' name we pray. Amen. Now I want you to decree and declare. Let my life be fruitful this year. Ayé mi kó léso. Lord, I pray, let my life be fruitful. Ayé mi ní èso rere jáde. Let my life be fruitful in this land. Make sure you share that prayer. Make sure you do something about it. Make sure you share the prayer. Hallelujah. I see you share the prayer. Hallelujah. And I pray the Lord will bless you as you are sharing it. It's good to do that. You've been a blessing to others. You are blessing others by doing that. Àdúrà ní gbà, agbára kì í gbà. Rapilu tekete. Pray that, Lord, your life will bring forth a fruit. Ayé rẹ kó léso. Ayé rẹ kó, that this year you will produce. This year your life will produce. This year your work will produce. This year your children will produce. You will produce this year. Andi de bokombe usata. Malimpredo kopeli tekadabo taya. Robelo tekete. Ropelo talikaba. You will produce. If God of heaven tó bá mú igi kó so láyé, tó ìwọ tó ṣe tó ìwọ ẹ̀dá Ọlọ́run, ó dẹ kó so ohun rere jáde. Wúlà yababu satayabo. Màtídàbà tídàbà. Màrópelo sí kàtà. Gbogbo igi kàtáyé, igi ìkorò nú ayé rẹ, kọ́lọ́run kó wó lulẹ̀. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó wó lulẹ̀. You will produce. You will yield forth your fruit. I said this year, you will produce. I say you will yield for the fruit. Rakapaliaba. You will bring forth your fruit in the name of Jesus. Favor, Rakata, you will produce blessing in the name of Jesus. Ó so èso jáde. Ó so èso àṣeyọrí ní orúkọ Jésù. Ó so èso ìbùkún ní kàtàyàbọ̀. I say, Lord, you will produce. You will yield for the fruit in the name of Jesus. It shall be well with you. The hand of God shall be upon you, right? The glory of God shall shine upon you. You are going higher in the name of Jesus. The Lord will lift you up in the name of Jesus. You shall be blessed. The Lord will show forth himself in all your ways. Ọlọ́run yóò fara rẹ̀ lórí ọ̀nà rẹ sẹ́. Màtídàgàbà làpíragàbà, ò ní lulẹ̀ ní orúkọ Jésù, ò ní sọnù, ò ní dòkú. You shall not die but live to declare the glory of God. I cover that water in the blood of Jesus. Let it turn to miracle. Asukoto yadabirade lemprado kapa. I decree rakataya. Let the hand of soriada, let the power of the Lord Jehovah God enter into that water. Mele perotekelibradia lambredoko. I pray, let the power of Jehovah God enter into that water. You are blessed. The water is blessed. That oil is blessed. The handkerchief is blessed. In the name of Jesus, I decree over the day that you are born, it will produce good thing for you. As you remember it, it shall bring joy to you. Oh, ní nọ́mbà lásán, mẹtẹ́rìàbà, ó gbáre pẹ̀lú ẹ̀, ó ṣe rere, rakabaya, lembredogosi, lambrandogaba, lampelise. Thank you, Father. I believe after you made your request before the Lord, and now that thing manifests to you, you will praise God, you will love God more, and you will love to do His will, because it's God that answers a prayer. I pray that your request before the Lord, the Lord God of heaven answer you and show forth himself.
I pray, let God answer you and answer you speedily. I pray, let God of heaven answer you and answer you speedily. May God of heaven that created the heaven and earth that make you kó dẹ́ ẹ lóhùn sẹ́. Ọlọ́run tó ní gbọ́ àtàgbà lọ́wọ́, lórúkọ Jésù, nínú ọdún yìí kó ṣe ẹ́ lóore ńlá. Nínú ọdún yìí, lórúkọ Jésù, kó ṣe ẹ́ lóore àṣeyọrí. I pray the Lord will crown you all your effort. The Lord will bless your life. The Lord will bless every areas of your life. In the name of Jesus, the favor of God shall be upon you. I decree, go in God's blessing. Lọ́nà orí Ọlọ́run o, lọ́nà ògo Ọlọ́run, ojú ò ní tì ọ́, ò ní lulẹ̀. Gbogbo tó bá nawọ́ sí, ọwọ́ rẹ kó tó. Gbogbo tó bá gbámú kó ṣe rere, ojú ò ní tì ọ́. Nílẹ̀ yabàwó takata, lópera usa ilẹ̀ ayé, ra ilẹ̀ avra utagida, wa ilà kásátaya, mẹ́nọ́ọ̀nì kété, ma uze kẹtẹ, rodikate, kí ọ̀nà kó là fún ọ. Rí gàdàgàdà gàbàbòsà, líkètì gàbàbò, níwájú Ọlọ́run ló wà yìí, rẹ́bẹ̀ usiri, wà ilà avra kọta, níwájú Ọlọ́run alààyè tó ṣẹ̀dá ẹ̀ ló dó sí. Níbikíbi tó bá wà, mo ní Ọlọ́run tó nawọ́ agbára jáde, kó nawọ́ agbára náà jáde sórí ayé rẹ̀ látòní lọ ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ ńlá ó là fún ọ, ọ̀nà ìgbéga ó là fún ọ ní orúkọ Jésù. Ọlọ́run fọwọ́ rẹ sókè, ọwọ́ rẹ gòkè. Rí adé abábó ṣáìdà wáìlì pàwọ́lì káríà wáìlì kárí pàwọ́lì sídà wáìlì pàwọ́lì sídà káríà. Ìtìjú rẹ dópin láti lórúkọ Jésù. Ìtìjú rẹ dópin. Rakapa, your shame come to an end. Your disappointment has come to an end. The Lord will help you. The Lord will lift you up. The Lord will take you higher. Ẹni tó jókòó sórí àga yẹn tó yẹ kò lè rìn yẹn, ẹ̀ má kó fa ọ lọ́wọ́ dìde. Rí abawo kapiu síra wáìlì kárí pàwọ́lì sáìdà wáìlì kárí kárí pàwọ́lì káríà wà ilẹ̀ afrado mi úrò kárí kárí pàwọ́lì sáìdà ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fọ̀. Let God lift your hand up right now, right now, right now, right now. Let God of heaven lift you up. Let there be miracle right now in the name of Jesus. Let there be miracle in the name of Jesus. Let there be a miracle right now. Let there be a miracle in your life. Ìyanu kó dé, ògo kó farahàn, kó ṣe rere lórúkọ Jésù, kó dáa fún ọ. Mànílà bàbá ó tàyàbà rábẹ̀ ló ṣèkété, ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù. Blessing of God follow your life. Blessing of God follow your children. Go in the strength of the Lord. Go in the power of God. It shall be well with you. It shall be well with your children this year. Rakatayaba, begin from this month. The Lord will answer your prayers. Roti yababotaya. The Lord will show himself to you. The Lord will show himself stronger. You will make it. Rakapaya. The Lord will make it possible for you. You will move forward. Iragabagaba. You will go higher in the name of Jesus. Thank you, good God. Thank you, everlasting Father. In Jesus' name, we pray. Now, in your own language, in your own way, ask God for what you need. There must be a reason. I told you, write something down. What do you need? What do you want God to do in this prayer for you? Kí lọ́lọ́run fẹ́ kó ṣe fún ọ? Ọ̀nà àbáyọ ń bẹ lọ́wọ́ Ọlọ́run o. Kò sí ohun tó wá wájú rẹ̀ tí ò ní lọ́wọ́. The Lord has everything in his hand. He has everything in his hand. In his hand. He can do all things. He can open the door for you. He can bless you. Ask God. That's why he said in verse 7, he said, "Hear me speedily, O Lord. My spirit is fainted. Hide me, hide not thy face from me, lest I be like unto them that go down into the pit." Oh, Messiah, you must come out of where you are today. The Lord must take you to your place of fulfillment in life. Things will work this very year for you. Lord, I thank you that you will do it for your children and your name alone will be glorified. In Jesus' name we pray. Can I hear that amen very well? Can I hear that amen very well wherever you are? Ṣàmín ẹ̀ dáadáa sẹ́ kó ríre o. Ṣàmín ẹ̀ dáadáa kí ọwọ́ rẹ kó tẹ ohun tó ń wá láyé.
Ojú ò ní tì ọ́. In Jesus' name we pray. Amen. Amen. Praise the Lord. And just put in mind that the prayer continue by God's grace. By today is a Wednesday. We all know the Wednesday. Wednesday is our Bible study, which and by 9 o'clock there's no prayer. So what I'm gonna do, because there's gonna be a prayer too. Around 8 o'clock my time, Eastern time, I'll open the line, but probably don't be on the on you probably on the Facebook alone and on Showers of Blessing app. On Showers of Blessing app, I probably use the phone line and the phone line and on Facebook. So just to pray with you, just to do a service. So and that's it for the 9 o'clock, and there's no more prayer tomorrow morning. And tomorrow, by God's grace, and if God, if I have, I open the line. I just want to agree with you in prayers or what you are praying for. I believe in prayer of agreement. The Bible told us if you two agree of touching anything, there's a prayer of agreement that if you two agree of touching anything, tí ẹ̀yin méjì bá fohùn ṣọ̀kan, I mean ohùn, I mean word, ọ̀rọ̀, mo fẹ́ ṣe rere, and sister kí ló fẹ́ ṣe, mo fẹ́ ṣe rere, fi ohùn yẹn wá fi ṣọ̀kan. The heaven we are, mo fẹ́ níṣẹ́, mo fẹ́ gbàgbé ìgbélu ní. So now you tell me. So when you're coming for prayer agreement, don't come and say, "Oh, ẹ kàn gbàdúrà fún mi." I don't know. Mi mo fẹ́ gbàládùá fún ẹ. So a prayer of agreement mean you tell me what you are praying for and I agree with you. That's a prayer of agreement. Ẹ kàn gbàdúrà, just pray, just pray generally. I know that. Just pray generally. So, and we agree, and we agree together. Let me tell me, so we agree. Father, in the name of Jesus, if you are believing God for a job, arákùnrin iṣẹ́ ló ń wá, Olúwa gbéṣẹ́ lé lọ́wọ́. No, that's a prayer of agreement. Arábìnrin ọmọ mò ń wá o. Now we agree, that's a prayer of agreement. Now, if God want to go forth, if God want you to do anything, or there's anything, now He can reveal it if you want to, and if you don't reveal it, just believe He answer your prayer. Ó ti gbọ́ tán rí nǹkan kan sí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ we believe that kan ríran sóhun. Ẹ má gbéran yẹn lọ, ẹ sọ nǹkan, ó fẹ́ kí n sọ nǹkan mi fún ọ nu. Ẹ má ẹ má. I told I went to somebody as I pray for the person. I pray and I'm about to leave. They say, "Ah, I believe God show you something. I believe God show you something. Ah, don't take it away. Say it now. Don't worry, I'll find something for you." Hallelujah. No, don't just stay. Believe God and go. Hallelujah. That Lord will answer you quickly. Ẹ má gbéran lọ. So just believe God. I believe in just trusting God for it and believe that God Almighty will answer you and will answer you speedily in every areas of your life in Jesus. So tomorrow, by God's grace, I probably open the line for the prayer of agreement. I have two lines now, so you can easy, you call, you hang up, and I pray for you. When I'm doing it, you call, please hang up. You don't have to wait. Just see it and listen, and somebody else can able to call. So you call, you hang up your phone, and somebody else can have a chance to call by God's grace. If God permit us to do that tomorrow, by God. So the prayer begins. The number. So I'm going to have two number. I don't know the second one off it. See the other one, 240-593-2570, 240-593-2570. And you can call on the Facebook or you can call on WhatsApp. If those on WhatsApp, that the only thing that happens is that those that call directly, we cut off the WhatsApp people or the Facebook people. That one will take over their line. So it's better for you to just call directly. But if to put the code, the code is, I don't know. The code is 240-593. The code depends on the country. I think any country you are dialing, I think is one. It depends on the country that you are calling from. So I don't really know the code. What is the code is 240. You probably put 1 plus 1 plus, I don't know. It depends where you are calling from. The Lord will bless you. The Lord will increase. Mo gbàdúrà lórúkọ Jésù, àdúrà yín kó gbà. Kẹ́ rí ohun àmì ńlá.
Kẹ́ ẹ sì rí ìyanu. Jésù Kristi Olúwa lójú oorun rẹ tó sùn. Let God touch you in your dream tonight. Let God minister to you in your dream tonight. Let God minister to you. I remove every spider web. Gbogbo aláǹtakùn. Let God remove you out of your way. In the name of gbogbo ń tá a ta dí ọ̀nà ó parẹ́. In the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Amen. Amen. So God bless you. See you by 8 p.m. tonight. So that's the last prayer for today. 8 p.m. Everybody, you're hearing me, not 9, 8 p.m. And also we start tomorrow morning again. God bless you. Bye bye.